Máa ń gbéra lọ Saudi láti lọ bá wọn ṣe eégún nílẹ̀ Saudi. Rasidi Ayinde, ọmọ àlè ní ọ, ìran rẹ ọmọ àlè, ìyá tó bí ọ Rasidi Ayinde, ìyá tó bí ọmọ àlè, bàbá rẹ Rasidi Ayinde, ọmọ àlè ní ọ. Bá ń wá fídíò ọba Saudi níbi tí ọba Saudi ti ṣe ájì, ọba Saudi ibi tó ti ń tàwáàfù tó wá sí orí rẹ̀ lẹ̀, bá wá fídíò yẹn. Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni lófìtà Ọlọ́run káàkiri àgbáláyé. Ojú tẹ fi wọ́ ní fọ́, etí tẹ fi ń gbọ́ ò ní di. Ọ̀rọ̀ bọ̀dá mi kan mú wá, bọ̀dá mi Emir nílùú Ìwó, wọ́n lọ sílẹ̀ Saudi, wọ́n rìkọ́dù láti fi hàn gbogbo ayé báwọn lọ sílẹ̀ Saudi. Inú mi wá dùn pé kì í sáwà látó bá wọn jà mọ́, àwọn ará wọn ní ń bá wọn jà. Ifá ló sọ pé fúnra ara wọn wọ́n sì kún ara wọn, ọdọọdún làgbẹ̀ sì kú èkú iṣu lébè. Inú mi wá dùn pé àwọn bàbá wa Alimiskunu, àwọn náà ń sọ̀rọ̀ lórí ẹ̀. Àwọn bàbá nílọrin Alimiskunu, àwọn náà sọ̀rọ̀ lórí ẹ̀ pé
Àájì social media wá ní adé lọ́lọ́ Ọlọ́run gbàdúrà yìí, Ọlọ́run ti gbá. Ó dìgbà tó ọba ṣẹ̀ṣẹ̀ ń ṣe yìí nǹkan tó máa ẹ ti sick, ẹ ti sick pẹ̀lú social media. Níjọ́ tí èdè àwọn èèyàn ń lọ ní Ọlọ́run náà, wọ́n ń sin lọ́wọ́, Ọlọ́run sì ń gbà á. Èyí àgbé fóònù lọ́wọ́, ọlọ́kọ́ gbàdúrà wa, aláyà kìíní, ọlọ́kọ́ ṣàánú rẹ, ọlọ́kọ́ níbo nílé wo tó bá pọ̀ mọ́ tó lọ sí lé nìyẹn, ó rí pé ìtọ́rọ̀ rẹ kàn kọ́. Ẹnu bí o tún máa ya sẹ́fì ní Arabu, wọ́n ní wọ̀ yìí tí wọ́n lọ sí lọ́hùn nù. Tó lọ sí lọ́hùn nù. Tí ájì wọn náà ní ájì tó ń rẹ̀ fẹ́ kọ́ fẹ́ gbé dárí kìá mọ́ lọ́fẹ́ kọ́ lọ́wọ́ gbà lọ́wọ́ rẹ̀.
Àtẹ gbọ́dọ̀ ró.
Sí irú ájì wọn ni, irú ájì wọn ni Ànábì ṣe, irú ájì wọn ni Abubakar ṣe, irú ájì wọn ni Usmanu ṣe, irú ájì wọn ni Sayyidina Ali karamala wájẹ, irú ájì wọn ni Ali ṣe, gbogbo wọn ṣe sí irú ájì táwọn ṣe nu.
Tí wọ́n ti ń gbé kámẹ́rà òkè báyìí, ẹ tí ń sọ ọ̀rọ̀ dandan táwọn sọ wọ́n ṣe aláwọ̀ òkè kámẹ́rà òkè aláwọ̀, wọ́n ṣe aláwọ̀. Bàbá wa Alimiskunu, wọ́n sọ pé kì í ṣe ẹni kéèyàn ṣe tí ẹ̀yin ń ṣe ń Saudi, òyì tẹ̀yin ń ṣe ń, ẹ fẹ́ fi dójú ti ìran bàbá yín, ẹ fẹ́ fi dójú ti ẹ̀yà yín, ẹ fẹ́ fi dójú ti ibi tẹ́ ẹ ti wá. Òun lẹ́yìn ṣe tí wọ́n gbé kámẹ́rà òkè ní Saudi. Ẹ wá sọ pé ẹ kíní kan aláwọ̀ náà, odidi ọba aládé, orí adé téèyàn fi tẹ̀lẹ̀, èyí tẹ́ ẹ ṣe ń ẹ fi dójú tì ìran yín ni. Ní àsìkò ìdúpẹ́ lọ́wọ́ bàbá wọn, bàbá wa, babaláwo káàkiri àgbáláyé, wọ́n ń ta Ọlọ́run, òun dákọ̀ wọn, òun ṣe gbá kan, òun ṣàwò kan. Wọ́n ní bọ́rọ̀ bá sì délẹ̀, àwọn làwọn ò gbé. Ẹ̀yin náà lẹ́kọ́ mi lẹ́kọ̀ọ́ o. Ọmọ ní bá ìpínlẹ̀ ìyá rẹ̀ kó sàsọdá. Ẹ̀yin lẹ́kọ́ mi lẹ́kọ̀ọ́. Gbogbo fídíò tí a ti rí tí mo ṣe tó di yẹ́mí ayín ní Ìwó, ẹ̀yìn ní dá kọ́kọ́ jẹ́ ẹ̀mí àwọn náà. Bó ti jẹ́ pé ẹ táwọn bá sọ̀rọ̀ ti mọ̀, ṣùgbọ́n mi ẹ̀yìn ní dá kọ́kọ́ jẹ́ ẹ̀mí àti mo dákọ̀ náà. Fún gbogbo ẹ̀yin babaláwo káàkiri àgbáláyé tẹ̀ ń pè mí, ẹ̀yin bàbá mi tẹ́ nífẹ̀ẹ́ ta Ọlọ́run, ojú òní tì yín. Ìfẹ́ Olódùmarè, ìfẹ́ Ifá ló ṣe pàtàkì jù. Ifá ò nífẹ̀ẹ́ yín, Ifá ò ní dá yín dá ọ̀rọ̀ yín, Olódùmarè ní dá yín dá ọ̀rọ̀ yín. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti rí pé ẹni pé à ta Ọlọ́run ó ṣe gbá kan ó ṣàwọ̀ kan, tí wọ́n bá tún mú ọ àní dá sí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọdúnmọ̀lẹ̀, ọmọ Ọdúnmọ̀lẹ̀ lèmi. À ń ṣe gbogbo táwọn ṣe yìí kẹ́ à ṣe tó di pé a fẹ́ gboríyìn lọ́wọ́ ẹnìkan kan, ṣùgbọ́n èmi ń ṣe tó di pé ilẹ̀ bàbá tèmi ni mo wà yìí, ojú òsì ní tì náà mi, ojú òní tì mí. Bọ̀dá Emir, kí n padà sí ọ̀rọ̀ yín. Ẹ̀yin lọ sí ilẹ̀ Lárúbáwá, wọ́n ń gbé kámẹ́rà, ẹ̀ ń nà òkè, ẹ̀ ń ṣe gbà kan, ẹ̀ ń ṣàwo kan, ẹ̀ ń ṣe bó ṣe wù yín. Sẹ́yìn ò mọ̀ pé Ibi táyì wà ń kì í sẹ́yìn lẹ́yọ̀kọ́ lọ́bẹ̀. Àwọn kan náà jáde fún ní ọba aládé tó ti lọ sílẹ̀ ibẹ̀ òun ti pọ̀. Gbogbo ọba aládé táwọn náà jẹ́ ọmọ àlè. Mo tún tún sọ, mo tún sọ, ọba aládé tó lọ sílẹ̀ Saudi, ọmọ àlè ni wọ́n. Táwọn náà wá ṣe tọ́ ṣe tẹ́ fi ṣe wọn. Ṣùgbọ́n nínú ọmọ àlè wọn náà fẹ́ jẹ́ ọmọ ọkọ. Kò sí ọba alẹ́ Yorùbá kan tó lọ sí Saudi tó wá ń ṣe fídíò tí wọ́n fi hàn gbọ́ ayé pé Allah, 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 Allah nìkan nìkan. Gbogbo tẹ̀yìn ṣeun, ẹ fi ń tako ẹ̀sìn ìbílẹ̀ ni, ẹ fẹ́ fi dójú tì ìran Yorùbá ni. Ẹ bá fẹ́ dójú tì ìran Yorùbá, àwọn ọmọ ọkọ Yorùbá ò ní gbà, olórí mọ̀ yóò sì dójú tì àwọn náà. Wọ́n wá record ìgbà kan, àwo kan, wọ́n á sọ wátàwátà. Ní last year, ọba Saki ó wà ní Saudi Arabia. Fídíò wo ló ṣe? Ọba Saki wà ní ajílẹ̀síà, fídíò làbá Saki ṣe. Ṣùgbọ́n ìfẹ́ ẹ̀yin ti gbowó lọ́wọ́ àwọn Lárúbáwá, ẹ wá fẹ́ iṣẹ́ owó tẹ́ ẹ gbà, ẹ fẹ́ tààrà yín fún Lárúbáwá. Kìí kan, kìí méjì, kìí kẹta tí Lárúbáwá wà báyìí ní ààfin níbi tẹ́ ń gbé wọn, ẹ wá ń ṣe àpọ́nlé Lárúbáwá tó yẹ kó rí bẹ́ẹ̀. Àwa gbà fún yín fẹ́yìn ọba aládé làwa ṣe ń sọ táwọn sọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ọmọ kóòtù òjíire, wọ́n á rí tàwọn náà bẹ́ẹ̀ ni pé à tàwọn náà tẹ̀ ń wò yẹn, ó fẹ́ ṣe kíni kan, ó fẹ́ ṣe gbà kan ni. Gbogbo wa náà yọ̀tọ̀ lọ sínú ẹ̀sìn àjèjì, gbogbo káta náà yọ̀tọ̀ lọ sínú ẹ̀sìn àjèjì táwa yìí, gbogbo wa náà yọ̀tọ̀ kò yọ ní kẹlẹ̀ bọ̀. Nígbà táyà wá ti wá bò tọ́ tí a ti mọ̀ odò, àwọn ọba kan ti wà ní Saudi lọ́dún yìí, àwọn kan lọ ní láṣẹ, àwọn kan lọ ní ìta, àwọn kan lọ ní ìdúnrin tí wọ́n lọ sí Saudi. Èèyàn mélòó lẹ́yìn tó wà nínú kámẹ́rà sókè láyé pé ẹ̀yin ọba igbá kan, ọba àwo kan bọ̀ tó ní pé ẹ̀yin ọba tó kámẹ́rà sókè, ọmọ àlè ni, kì í sọmọ ọba, kò tó jọba. Nítorí kó mọ ọ̀nà kámẹ́rà sókè nìyẹn. Mẹ́wàá kú na kámẹ́rà tẹ́ record àwọn wò ní rí, ṣùgbọ́n ẹ record ká lè bá a rí, ká lè bá a fi irú ọmọ tẹ́jẹ́ náà lẹ́sẹ̀ record. Ẹ wá ń sọ fún ẹ wá ní kámẹ́rà sókè, orí ọba wa rí polo bíi kété ẹmu, bí kí n gbá orí kí n gbá orí ìwòrí Rasidi, kí n gbá pa. Mò ń worí wòrí Rasidi bí kí n gbá kó ṣe pa, kórìí ẹ̀ gbádùn mọ́ lágbárí. Kẹsí wọn nìkan lọ Saudi, àwọn èèyàn pọ̀ tẹ́lẹ̀ lọ Saudi ní báyìí ṣe wáyé náà. Àwọn kan wà nílẹ̀ Yorùbá táwọn náà rò pé àwọn ò fẹ́ wọná, àwọn fẹ́ lọ sọ Saudi Arabia, táwọn náà wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọn ò ní fẹ́ dójú sí ìran abá wọn. Rasidi ò dójú sí ìran abá rẹ, ọmọ àlè ni ọ́. Rasidi, ọmọ àlè ni ọ́. Àwọn babaláwo ti pè mí ní àmọ́ ẹ̀ tọ́lọ́run mọ́dà akọ nìkan, mọ́dà akọ nìkan. Èèyàn tí ń jẹ́ Rasidi inú ayé pọ̀, kí sọ̀rọ̀ nìkan Rasidi. Ẹ sáà kí mi bá Rasidi Àyìndé, ẹ̀yin máa sọ̀rọ̀. Rasidi Àyìndé, ọmọ àlè ni ọ́, ìran rẹ ọmọ àlè, ìyá tó bí ọ Rasidi Àyìndé, ìyá tó bí ọmọ àlè, bàbá rẹ Rasidi Àyìndé, ọmọ àlè ni ọ́. Rasidi Àyìndé, orí rẹ ti burú tó bá mọ́. Àwọn èèyàn sọ pé wọ́n ní kèsè tuntun kọ́ba ó lọlẹ̀ Saudi. Mo gbà àwọn ọba pọ̀ nílẹ̀ Yorùbá, nílẹ̀ kóòtù òjìrè tó fẹ́ lọ òbò ààfin, ṣùgbọ́n láti táwọn ọba ti lọ sílẹ̀ ń ewúrẹ́ yìí kó wá gbé gbà ẹni tí ò bá ṣe ní rí, èyí sọ pé tó dé, kò ṣe wá rí ààrẹ sọ pé tó dé. Àwọn ọba ti lọ sílẹ̀ Saudi tó ti pọ̀. Òun sọ pé láàṣì ẹ̀ ọba Saki náà lọ Saudi, ó lọ sí àjì, ó lọ sí Saudi, wọ́n sì sọ̀rọ̀, wọ́n sì ń ṣẹ́gun ìlú tiẹ̀ lọ. Èmi máa ń gbéra lọ Saudi láti lọ bá wọn ṣe eégún nílẹ̀ Saudi ní. Èmi máa ń gbéra lọ sí Ṣakí láti lọ bá wọn ṣe eégún nílẹ̀ Ṣakí lọ́dún tó kọjá. Ọba alẹ̀ Ṣakí ó lọ sí Lárúbáwá, ó lọ bá la o. Ṣùgbọ́n nígbà tí ò ṣe fídíò pé òun sí fìlà lórí, ọba ti pọ̀. Kódà ààrẹ wa, ààrẹ ilẹ̀ Nàìjíríà, ó lọ sí Saudi.
Tẹ́ ẹ̀ ṣe fídíò pé orí yín sílẹ̀, ẹ̀ ṣe fídíò pé ẹ fẹ́ dójú sí ìrìnàbà yín, kì í ṣe dandan. Rasidi Ayinde, ọmọ jẹ́nàjẹ́nà, máa gbọ́, mo fẹ́ gbọ́ sọ̀rọ̀ ní sí ọpọlọ rẹ lẹ̀. Rasidi Ayinde, sí ọpọlọ rẹ lẹ̀. Ọba Saudi, bá ń wá fídíò ọba Saudi níbi tí ọba Saudi ti ájì, ọba Saudi ibi tó ti ń tàwáàfù tó wá sí orí rẹ̀ lẹ̀, bá wá fídíò yẹn. Tó bá ti wá fídíò bí tí ọba Saudi ti ń tàwáàfù tó wá sí orí rẹ̀ lẹ̀, tó sọ aṣọ ara mi tó sí orí rẹ̀ lẹ̀, mo gbà fún ọ. Bọ̀tẹ́ pé ọba Saudi fúnra rẹ̀, ọba Saudi fúnra rẹ̀, tẹ́ pé ọba Saudi fúnra rẹ̀ kò lọ sí orílẹ̀ tàwáàfù òfò tẹ̀ ń ṣe wọn. Ọmọ ọba Saudi gan ò lè sí orílẹ̀. Ọba Saudi ò lè sí orílẹ̀. Ọmọ ọba Saudi ò lè sí orílẹ̀. Wòlé kí wọ́n láti Nàìjíríà wá sí orílẹ̀. Sọ̀rọ̀ kí wòlé ẹran ni ọpọlọ rẹ̀ ti dàrú. Bọ́pọlọ rẹ̀ bá dàrú, Saudi fúnra rẹ̀ kò lọ forí balẹ̀ níwájú Kaaba. Ọmọ ọba Saudi kò lọ forí balẹ̀ níwájú Sada níwájú Kaaba. Ọba Saudi kò forí balẹ̀ níwájú Kaaba. Ṣùgbọ́n àwa jì láti ilẹ̀ ara àwa lọ forí balẹ̀ níwájú Kaaba. Òjọba aládé tí mo yóò rí ẹ wá sọ pé Ọlọ́run tó débi mò ń forí balẹ̀ fún un. Tó bá fẹ́ wá Ọlọ́run tó dọ̀ ó ní wá lọ sílẹ̀ onílẹ̀. Àwọn èèyàn kí ló ní irú ìmọ̀lẹ̀ ògbèyìn, òsọ̀ ògbèyìn, ilẹ̀ ibi tẹ́ ẹ wà ògbèyìn, ẹ sì rí 10 million tujọ́, ẹ fẹ́ lọ sílẹ̀ Saudi. Tíbi tẹ́ ọba gbẹ̀yìn ẹ rí 1 naira tujọ́, ẹ wá fẹ́ lọ Saudi. Ìwọ̀n tí wọ́n délẹ̀ Saudi, ẹ wá tó dójú tì ràn yín, ẹ̀ ń dójú sí àwọn bàbá yín, ẹ̀ ń dójú sí àwọn tó bí lọ́mọ. Ẹ wá ní káwa ọmọ ọkọ Yorùbá ká dákẹ́ ká má sọ̀rọ̀. Ọmọ ọkọ pọ̀, ṣùgbọ́n ọmọ àlè ju ọmọ ọkọ lọ. Ọmọ àlè pọ̀ jù lẹ́ Yorùbá. Gbóhùn tá à ń ṣe ẹ à ń ṣe gbá à ń ṣàwò, ọmọ àlè ó sì rò pé kò ní ìtumọ̀, ṣùgbọ́n ọmọ kóòdù ti bàbá rẹ̀ ni. Rasidi Ayinde, wọ́n ní àwọn dàkọ rẹ̀ mọ́, àwọn ló sì ń dákọ rẹ̀. Gbogbo Ìbàdàn ló sàmọ̀ Rasidi Ayinde. Ṣùgbọ́n Rasidi Ayinde ó ṣe dáadáa o. Rasidi Ayinde ó ṣe dáadáa o. Sóònì ni wọ́n ṣe ń ṣe, wọ́n ṣe ń ṣe ọdún ìṣẹ̀ṣe níbí. Gbogbo òwò èwo ò ní fi ọdún ìṣẹ̀ṣe ṣeré, kò ní fọdún ogún ṣeré, kò ní fọdún fá ṣeré. Ṣùgbọ́n ọ̀rọ̀ sílẹ̀ Lárúbáwá láti dójú tàwọn oníṣẹ̀ṣe. Gbogbo ẹni tó bá wà lórí ilẹ̀ yìí tó bá dójú ìṣẹ̀ṣe, ojú ò mọ̀ tì ní. Ìkìlọ̀ tó wà fún ẹ̀yà afọbajẹ tẹ́ ẹ gbowó òní ńlá kò sẹ́ni tó mọ̀ ńlá ẹgbẹ́ lọ àti dì ẹ fi jọba. Tẹ́ ẹ ní tó fi ń ṣe báyìí. Rasidi Ayinde tẹ́ ẹ fi jọba, ṣẹ́ ẹ ní tó fi ń ṣe, tẹ́ ẹ ní tó fi ń ṣe lórí ọba tẹ́ ẹ fi jẹ. Àrùkọ lódùmarè, ìwà pò, ìwà lé, ìwà lẹ́, ìwà mọ́tò. Ifá ni ó sọ ogun tí màá jẹ́ ni ó ṣe fún mi. Ifá sì lèmi náà gbẹ́kẹ̀lé. Ẹ̀yin wá dúró bíi pé ẹ ta Ọlọ́run á fi pa ni ẹ Saudi mọ̀mọ́ ti wá, Saudi nígbà kan ti wá, Saudi nígbà kan ti wá, Saudi làwọ̀ kan ti wá. A ti wà lẹ́yìn Yorùbá yìí tẹ́lẹ̀ nǹkan lọ Saudi rí, táyé wá sí ìdùn sí ìdùn mọ́rin. Saudi tẹ́ ẹ lọ lẹ fi kórè ibú wọlé, orí ibú tẹ́ ẹ kú wọlé nígbà ní ká wá fọ́ dànù. Bàbá yẹn forí ibú yín dànù, ẹ̀yin tó ń kórè ibú orí ibú ni. Ọmọ Yorùbá ò nílò ara Saudi kó tó jẹ tí ó jẹ láyé yìí. Bóyá mọ Yorùbá tẹ́ ń wò mí, ẹ lọ síwádìí, ẹ sún mewé, ẹ sún megbò, tá a sún mewé, tẹ́ sún megbò, tẹ́ ń jà, tẹ́ ń fi ṣe ìwòsàn fúnra yín. Ẹ mọ̀ wípé ọmọ Yorùbá, ọmọ kóòtù òjìrì ò nídìí ará àta láì jẹ́ kí òun lè bàjẹ́ yẹn. Gbogbo ẹ̀ṣá tó ń jáwé, tó ń jégbò, tó déwé mọ̀ kí sọmọ Saudi ọmọ Yorùbá ni. Adúpẹ́ lẹ́yìn ìgbẹ́ lóòfẹ́ wa, ojú òtì yín, ẹ bá ìjókòó ojú tàwa náà.
Gbogbo nǹkan tó jẹ́ ọmọ Yorùbá, ẹ jẹ́ àmọ́ tako pé wọ́n ti rí yín bí ẹni pé ọdọọdún ẹ wà lé, ọdún ẹ wà lé, ọdún gbá ẹ wà lé. Ṣùgbọ́n ọdún ọdún tẹ̀ wálé yẹn, kò kí ń ṣe pé ẹ wá torí ẹ̀sìn, ẹ wá torí dáadáa, ṣùgbọ́n ẹ wá torí àwọn èèyàn yín, àwọn bàbá yín tó wà lẹ́yìn, àwọn èèyàn yín tẹ́yìn náà sì fẹ́ tẹ̀lé, àwọn èèyàn yín tẹ́yìn náà fẹ́ ṣe dára fún lẹ́sìn wálé, lẹ́yìn wálé nígbà tó wá di iléyá, lẹ́yìn wálé nígbà tó wá di ìgbà kan, tó wá di ìgbà kan, ọdún mi ò tún wá tó tún wálé. Owó ẹni ló ìfẹ́ wa, ẹ̀yin ọmọ ọkọ Yorùbá, àsìkò ti tó, à ń lọ díẹ̀ díẹ̀ náà ni. Olùmọ̀ bá ṣe fún bá ṣe. Rasidi Ayinde kì í sọmọ Yorùbá o. Àwọn ẹranko kan sọ pé àwọn fi Rasidi Ayinde jọba. Rasidi Ayinde kò tó jọba, fẹ́ fi hàn jọba. Ọba oníṣẹ̀ṣe ni, kì í sọba mùsùlùmí, kì í sọba kìrìsìtẹ́nì, ọba oníṣẹ̀ṣe ni. Òye tó dùn gbogbo ọmọ Yorùbá jù ni pé, ètò gbogbo ọmọ kóòtù òjìrè jù ni pé àrí a ò pé ọba àti yàn, a ò pé igbá kan àti yàn, ṣùgbọ́n ẹni tẹ́ wáyé lọ́ba ló wá ń ṣe bí ló wá ń sì fi ìwà ọmọ àlè, ọmọ tí ó tọ́ ló fi hàn. Wọ́n pè ọ́ lórí òun ṣe bí ẹ̀yìn, wọ́n pè ọ́ lórí òun ṣe bí ìrù. Rasidi Ayinde, lọ jáwọ́ ní tó ṣe pọ̀, ìwọ̀nba péréte lè mẹ́nubà. Rasidi Ayinde, lọ jáwọ́. Tó bá sí ó ṣeré bó ìṣeré náà, àwọn kan wá pọ̀ sí àkíyèsí, wọ́n fún láwọn náà táyé fún láwọn ẹ̀ máa gbọ́, ẹ mọ̀ ìyẹlé tó kunkun. Social media tẹ́ ń wò yìí, ó fẹ̀ gan, ṣùgbọ́n àwọn èèyàn wá popularity, káwọn èèyàn mọ̀ wọn, káwọn èèyàn mọ̀ wọn, wọn ò dúró rí message wọn. Rasidi Ayinde, ilẹ̀ Mẹ́kà tó wà, ilẹ̀ mọ́rò, wọn ò mọ̀ rí, ò já mọ́ nǹkan bẹ̀. Ìwọ ló wá bó ṣe mọ̀ wọ́n, bó ṣe bá wọn ṣe wàtìpá tó sí lọ, kí ló já mọ́ lójú àwọn Lárúbáwá? Yorùbá ò já mọ́ nǹkan lójú Lárúbáwá, bọ̀ Lárúbáwá ní Lárúbáwá fúnra wọn, wọn ò pọ́n wa lé pé Yorùbá ni wá. Àwọn wò pé owó táwọn fi ṣèlú làwọn wá. Kí ẹni kí mi sọ̀rọ̀ nípa Rasidi Ayinde bọ̀ ká kémi ò kọ́ sọ̀rọ̀ fáwọn èèyàn tí ó gbọ́ láì ṣègbésẹ̀ ni. Rasidi Ayinde tìlú wò kò sí dáadáa o. Ọmọ ẹ̀mọ Ìbàdàn sì mọ̀ kò sí dáadáa. Kò sí ìmọ̀ kankan tí ò lọ sí yídì Eid, sọlátù Eid bí àwọn wèrè, sọlátù Eid. Ẹjẹ́ parapọ̀ bára wa ṣe. Àwa wá láti wá ìṣọ̀kan, èkó yá lẹ́yìn wá, káwọn dàbí ọmọ ọ̀tá, káwọn dàbí ọmọ ìyá, káwọn dàbí ọ̀tá lẹ́yìn wá. Pẹ̀lú ìfẹ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé, mo dúpẹ́ o. Ṣùgbọ́n Rasidi Ayinde, ẹ gbúdọ̀ mọ bí Rasidi Ayinde bí ó ṣe kúrò lórí ibi tó wà, tí ò ní mọ dójú tí ọmọ Yorùbá, tí ò ní mọ dójú tí àwọn irúnmọlẹ̀ wa, tí ò sì mọ dójú tí Ọlọ́run. Kò sí ìkẹta fẹ́ ṣe. Rasidi, ẹ̀sìn mi agaja o, ẹ ti ń bọ̀, ẹ ti ń bọ̀, ẹ ti ń bọ̀, ibi tí ẹ ṣe déhùn ẹ ti kọjá yìí o. Kò sí ọba kan tó lọ sílẹ̀ Saudi tó wá sórí ilẹ̀ kí gbáyé wọn wò. Tí ẹni kẹ́ ẹ sórí ilẹ̀ ni, tí ẹni kẹ́ ẹ sórí ilẹ̀. Bàbá wa Alimiskinu Bilal, fídíò tí wọ́n lẹ̀ wò yẹn.
Àájì social media wá ní adé lọ́lọ́ Ọlọ́run gbàdúrà yìí, Ọlọ́run ti gbá. Ó dìgbà tó ọba ṣẹ̀ṣẹ̀ ń ṣe yìí nǹkan tó mọ ẹ ti sick, ẹ ti sick pẹ̀lú social media. Nígbà tí èdè àwọn èèyàn ń lọ ní Ọlọ́run náà, wọ́n ń sin lọ́wọ́, Ọlọ́run sì ń gbà á.
Bàbá Faruku wọ́n sọ̀rọ̀ tó sì mú mi lẹ́mìí. Wọ́n ní bẹ́ẹ̀ bá lọ sí Saudi, tẹ̀ ń ya fọ́tò, tẹ̀ ń ṣe fídíò, ẹ̀ torí fọ́tò àti fídíò lọ. Wọ́n tó bá ti wá ya fọ́tò tó ń ṣe fídíò, torí fọ́tò àti fídíò lọ sí Saudi.
Bàbá yẹn wá sọ̀rọ̀ pé ẹ bó ṣe ń ya sẹ́fì ní Saudi tó ń yagbá tó ń yàwó ládàá yín tó lọ síbẹ̀ ò rí. Mùsùlùmí ara yín náà ló ń kẹ́dẹ́mu ara yín, kì í ṣe èmi ni ta lọ́mọ kẹ́dẹ́mu yín. Ṣùgbọ́n èmi ti rí òtítọ́ tipẹ́tipẹ́. Òótọ́ ẹ̀ làwọn fẹ́ fi hàn yín. Mo wá dúpẹ́ pé òtítọ́ tó à ń sọ atúndì nínú Islam náà láti kejì kẹta òtítọ́ à ń sọ. Àwọn tí wọ́n gbà fún yín, ẹ mọ́ dojú tì wọ́n. Ojú òní tì mí, ojú òní tì yín, ojú òní tì wọ́n ọmọdún mọ́lẹ̀. Ìwọ̀n tẹ́ ń gbọ́ mi, etí yìí ò ní di. Èyí tá a sọ náà ni pé àwọn ọba aládé kan tí wọn ò lókọ, wọ́n ti ń balẹ̀ àbá yín jẹ́. Ilé àbá yín tí ń bàjẹ́ yìí, ẹ má jẹ́ kó bàjẹ́ kọjá bíi ìwé ọmọ Yorùbá, ẹ̀wọ̀n kóòtù yìí, ẹ má jẹ́ kó bàjẹ́ kọjá bíi. A ti ń sígbésẹ̀ lọ́kànjọ̀kan, ṣùgbọ́n àwọn àbá yín tó balẹ̀ jẹ́ gan, wọn ò sí láti gbésẹ̀. Àwọn jókòó Saudi ni. Ọmọ dùn mí ní ọba ládé, ọba aláṣẹ, ọba tí ẹ̀kọ́ sí rẹ̀ fúdẹ̀ fún yàn. Ọba wà máa kúnlẹ̀ wájú pásítọ̀, ọba mọ̀ sọ̀rọ̀ Islam, yóò mọ̀ sọ̀rọ̀ Christianity. Kí lẹ́yìn ọba ìjọba lé lórí? Ẹ mọ́ tó ju àwọn ọmọ kóòtù òjìrè mo jù ti wo ọmọ ìbákàrà pọ̀. Mo ṣèlàbọ́rú ìlàbọ̀ yìí, ìlàbọ̀ yìí wọ́n iṣẹ́ o.